Aláròye máa wí o.
Ẹ̀wọ̀n ọdún 25 ni adájọ́ sọ ọkùnrin tó fẹ́ẹ́ gbé kokéè lọ sí India yìí sí. Ẹ̀wọ̀n ọdún 25 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó ní adájọ́ ilé-ẹjọ́ gíga kan, Onídàájọ́ Dípẹ́ Olùdẹ̀yìndé Isaac, sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Ọ̀gbẹ́ni Freeman Charles Ogbonna sí. Ní nǹkan bíi oṣù 3 sẹ́yìn ni àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró láàrin ìlú, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Èkó mú Ogbonna ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport tó wà nílùú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lásìkò tó fẹ́ẹ́ lọ sílùú Delhi lórílẹ̀-èdè India. Aláròye gbọ́ pé ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí ní ọwọ́ tẹ ọmọkùnrin yìí lásìkò tó fẹ́ẹ́ wọ báàlúù. Ọmọ orílẹ̀-èdè Liberia ló pera rẹ̀ nítorí pé ìwé ìrìnnà orílẹ̀-èdè Liberia tí Ka Bismarck wà nínú rẹ̀ gẹ́gẹ́ bíi orúkọ tó lò tó wà lọ́wọ́ rẹ̀ lásìkò tí wọ́n gbá a mú. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n mú un ni wọ́n ti mú lọ síbi tí wọ́n ti máa ṣe àyẹ̀wò rẹ̀ láti rí i bóyá ó lẹ́bọ lẹ́rù. Ẹ̀rọ máṣíìnì tí wọ́n fi ń yẹ ara rẹ̀ wò ló tú fó, ńṣe ni máṣíìnì bẹ̀rẹ̀ sí í pariwo burúkú lọ́jọ́ náà, èyí tó fi hàn pé nǹkan wà lára Ogbonna. Wọ́n fún un ní nǹkan mímu mu, kò sì pẹ́ rárá tí Jagunlabi ti bẹ̀rẹ̀ sí í ya egbòogi olóró cocaine tó wà nínú rẹ̀ mọ́ ìgbọ̀nsẹ̀ bíi ẹni tí àrùn onígbáméjì ń ṣe. Egbòogi olóró tí wọ́n dì kùlùbọ̀kùlùbọ̀ lọ́nà 80 lòun nìkan yà mọ́ ìgbọ̀nsẹ̀ ní ọjọ́ ọ̀hún. Ọ̀dọ̀ àwọn àjọ náà ló wà tó fi ń jẹ́wọ́ pé àwọn kan náà wàá fọ̀nà iṣẹ́ tí ò bófin mu ọ̀hún han òun, àti pé òtẹ́ẹ̀lì ìgbàlódé kan tó wà lágbègbè Ìpodò nílùú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lòun ti kó egbòogi olóró náà jẹ kó tóó di pé àwọn fẹ́ẹ́ gbéra lọ sílùú Delhi. 300,000 náírà lówó tó ní àwọn tó rán òun níṣẹ́ ọ̀hún ṣèlérí pé àwọn yóò fún òun bí òun bá lè ṣe iṣẹ́ náà láṣeyọrí fún àwọn. Olùjẹ́jọ́ yìí rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún pé kó ṣíjú àánú wo òun, ṣùgbọ́n onídàájọ́ Dípẹ́ Olú kò tiẹ̀ wò ó sẹ́ẹ̀mejì tó fi jù ú sí ẹ̀wọ̀n ọdún 25 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri ní ìlú Èkó. Ó ní ìdájọ́ ọ̀hún máa jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwọn aráàlú yòókù tó bá fẹ́ẹ́ ṣe iṣẹ́ tí kò bófin mu ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.